Gẹ́gẹ́ bẹ́ ṣe sọ pé ẹ máa ń rí Tani Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ́, ẹ ní kó má bínú, ẹ ní ara abiyamọ ló ta mí tí mo fi jáde. Mi kúkú mọ̀ nǹkan kan. Gẹ́gẹ́ bára ṣe ta nígbà tí ogun yẹn pọ̀ fún mi, tóun náà jáde fún mi, òun ló mú mi jáde. Ṣùgbọ́n ẹ wá bá mi sọ fún pé kó má bínú sí mi.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ̀yin family Tani Ọlọ́run, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀. Mi ò jẹ́ èèyàn kankan ní explanation. Ẹ̀yin ni mo ní láti apologize sí. Ẹ̀yin ni mo ní láti bẹ̀. Ẹ̀yin ni mo ní láti tọrọ àforíjì. Mo dẹ̀ fẹ́ kẹ́ find ẹ̀ nínú heart yín, nínú ẹ̀mí yín, láti forgive me. Mo fọlọ́run Ọba bẹ̀ yín. Àṣìṣe ni, ṣùgbọ́n mo bẹ̀ yín wípé ọmọ yín ò ní ṣàṣìṣe. Ẹ ẹ̀ ní rí dààmú, ẹ ẹ̀ ní rí wàhálà. N tí ẹ mọ́wọ́ mẹsẹ̀ àti nǹkan tí ò kàn yín, ẹ ẹ̀ ní dá sí gbàbí. Ìdí nìyí tí mo fi fẹ́ jáde, tí mo fi fẹ́ bẹ̀ ẹ̀yin family Tani Ọlọ́run. Pàápàá, ṣe mọ̀ pé nígbà kan mo ṣe show, mo sọ fún gbogbo àwọn àáfàá àti gbogbo àwọn èèyàn tó ń bínú, mo ní àwọn family Tani Ọlọ́run kankan ò tí ì jáde láti wá sọ wípé wọn ò rányàn kankan ń ṣe. Mo ní so mi ò lẹ́jọ́, ẹnikẹ́ni náà ò dẹ̀ lẹ́jọ́ láti bá anybody tó bá ń sọ̀rọ̀ lò pé ẹ wọn ò rán wọn ṣẹ́, wọn ò rán wọn ṣẹ́. Àmọ́ bó ṣe wá wà yìí, gẹ́gẹ́ bí kò sí nǹkan ta lè fi ẹ̀jẹ̀ wé, gẹ́gẹ́ bí family Tani Ọlọ́run, ẹ̀gbọ́n Tani Ọlọ́run tí ìyá kan bàbá kan bí tán ti jáde pé àwọn àti Tani Ọlọ́run ti sọ̀rọ̀. Ṣẹ́dẹ̀ mọ̀ Tani Ọlọ́run bí àbúrò tó jù tó jìnnà sí mi ló máa jẹ́, tó dẹ̀ respect mi. Mi nífẹ̀ẹ́ kó wá kó dé kó wá di pé bóyá nǹkan tí ò kàn mí àbí nǹkan iṣẹ́ tí ò rán mi, mo wá dá sí i, ó wá di pé kó wá máa yájú sí mi àbí kó tẹ̀ mí lójúmọ́lẹ̀. Òun ló fẹ́ jẹ́ kí n wá ṣe kinní ní gbogbo ní gbàgede. Mo bẹ̀ gbogbo ẹ̀yin family Tani Ọlọ́run láti orí ẹ̀gbọ́n ẹ̀, bàbá, ìyá àti family pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fún gbogbo ẹ̀bẹ̀ tí mo bẹ̀, ẹ má bínú, ẹ má bínú. Àṣìṣe ni, ẹnu ló gbé mi, ara abiyamọ dẹ̀ ló ta mí. Àmọ́ ṣe wá rí gbogbo ẹ̀bẹ̀ yẹn, mo kó jẹ, mo kó gbogbo ẹ̀bẹ̀ yẹn jẹ. Ẹ pretend wípé kò tiẹ̀ ṣẹlẹ̀ rí. Ẹ pretend pé aláìgbọ́n èèyàn, amukumẹ́kọ, òpònú, akíràdà, akídanidání òun ló ń sọ̀rọ̀. Òun ni kẹfì ojú yẹn ni kẹfì wò mí pé ẹ̀bẹ̀ tí mo bẹ̀, ẹnu ló gbé mi. Òjòjò bẹ́ẹ̀ ò ní ṣe ọmọ lọ́wọ́ mi mọ́. Mo dẹ̀ wá fi àsìkò yìí sọ fún gbogbo àwọn tí ẹ̀bẹ̀ yẹn lọ sí pé ẹ̀bẹ̀ yẹn wà null and void. Ẹ void ẹ̀bẹ̀ yẹn, ẹ dẹ̀ null ẹ̀ pé kò tiẹ̀ ṣẹlẹ̀. Ẹ fi pé kò ṣẹlẹ̀, pé mi ò bẹ̀bẹ̀. Ẹ reverse ẹ̀ pé ẹnu ló gbé mi, òpònú, akídanidání, ọ̀dẹ̀ òní Yínká TNT, kò lọ́pọlọ, kò gbọ́n. So ẹ̀bẹ̀ yẹn wà null and ó wà, sorry, ó wà null and void. Mo kó jẹ, mo dá padà sí ẹnu mi. Ẹ̀yin family Tani Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀gbọ́n Tani Ọlọ́run, mi ìmórúkọ yín o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ìyá Tani Ọlọ́run àti gbogbo ẹgbẹ́ tẹ bá gẹ́gẹ́ bẹ́ ṣe sọ pé ẹ máa ń rí Tani Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ́, ẹ ní kó má bínú, ẹ ní ara abiyamọ ló ta mí tí mo fi jáde. Mi kúkú mọ̀ nǹkan kan. Gẹ́gẹ́ bára ṣe ta nígbà tí ogun yẹn pọ̀ fún mi, tóun náà jáde fún mi, òun ló mú mi jáde. Ṣùgbọ́n ẹ wá bá mi sọ fún pé kó má bínú sí mi. Ẹ̀yin family Tani Ọlọ́run náà, ẹ má bínú sí mi. Kò kúkú sẹ́ni tó mọ mọ́ pọ̀ tó ọlọ́mọ. Wọ́n dẹ̀ ní Bíbélì ní fẹ́ràn ara ẹ bí ọmọlàkejì ẹ, kò ní kó fẹ́ràn ara ẹ ju ọmọlàkejì ẹ lọ. Mi ò lè fẹ́ràn Tani Ọlọ́run ju ẹ̀yin family ẹ lọ. Àmọ́ bó ti wá rí, ẹ̀bẹ̀ náà ni máa bẹ̀ yín pé ẹ forí jì mí, torí ẹjọ́ ò kì í mọ, wọ́n ní ẹjọ́ ò kì í mọ ẹjọ́ èèyàn kéèyàn má mọ̀ dá. Mo rí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó ta bá mi, ó concern mi. Mo bẹ̀bẹ̀, mo dẹ̀ mọ̀ pé mo wà lára àwọn tó bẹ̀bẹ̀. Mo dẹ̀ mọ̀ pé mo ṣáà mọ̀ pé àwa ta bẹ̀bẹ̀ ò pọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé mo jẹ́ kan nínú àwọn tó bẹ̀bẹ̀. At least wọ́n dárúkọ mi. Òun ni mo ṣe wá bá yín pé ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Mi ì ní ṣerú ẹ̀ mọ́, òjòjò bẹ́ẹ̀ ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́. Ẹ̀bẹ̀ yẹn mọ ẹ, ẹ̀yin Ìlọrin, ẹ jọ̀ọ́, ẹ bá mi náà lẹ̀ kẹ́dẹ̀ void ẹ̀ nítorí Ọlọ́run. Ẹ tẹ ẹ má, ẹ̀yin náà, ẹ má bínú sí mi, nítorí mo rí pé àwọn èèyàn send fídíò yẹn sí mi. Mo ti ráwọn tó sọ fún mi pé tó tẹ̀ ń bú mi, tó ń bínú sí mi. Ẹ má bínú sí mi. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tinú ẹ̀, ẹ kó ní kálukú ṣe nǹkan tó bá wà nínú ẹ̀, kò sí tó kàn mí mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Mi ì mú Tani Ọlọ́run, ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀, mi ì ní kí Tani Ọlọ́run má ṣe nǹkan tó fẹ́ ṣe, mi ì ní káwọn Ìlọrin má ṣe nǹkan tó fẹ́ ṣe, mi ì ní kí ìjọba má ṣe nǹkan tó fẹ́ ṣe. Bọ́ mo kàn mọ̀ wípé tí ẹ̀bẹ̀ bá pọ̀, ó ṣeé ṣe kẹ́pẹ́ tó bá ti ní nǹkan nínú tó fẹ́ ṣe tẹ́lẹ̀, tó yẹ pé ó wà ó máa ṣe pé kokoko tẹ́lẹ̀, ó ṣeé ṣe kínú wọn rọ̀. Àbó bó ti wá rí, mo withdraw ẹ̀bẹ̀ yẹn, mo withdraw ẹ̀bẹ̀ yẹn. Ẹ má bínú.
Ẹ má bínú o, ẹ̀yin family Tani Olohun, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. Ọmọdé ò kì í mú ẹ̀kọ́ jẹ kó má rí lọ́wọ́. Èmi ti wá jẹ léèwó ti rá mi lọ́wọ́. Mi ò dáhùn tẹ́lẹ̀ nítorí pé kò sí family, kò sẹ́jẹ̀ tó wá bọ́ta. Àmọ́ bó ṣe wá rí yìí o, tí family ẹ̀ ti wá bọ́ta, tí wọ́n ti sọ yìí, tí wọ́n dẹ̀ ní òwe ò kí ń ṣe owó, òwe ò ní jẹ́ òwe èèyàn kéèyàn má mọ̀. So mo mọ̀ pé ó kàn mí, mo bẹ̀bẹ̀, kò rán mi lóòótọ́. Ṣe mọ̀ pé mo ní kò rán mi, àmọ́ ẹ mo wá withdraw ẹ̀bẹ̀ yẹn. Ẹ má bínú nítorí Ọlọ́run, ẹ̀yin family Tani Olohun, ẹ foríjì mí. Òpònú akíràdà ni ọmọ tẹ́rẹ rí tó jókòó yìí. Ẹnu máa ń gbé ni. Ọmọ tí ò kí ń kò ń mind business ẹ̀, nǹkan tí ò kàn ló máa ń dá sí. Ẹlẹ́nu jágajàga, ẹlẹ́nu jùgùjùgù ni, agùnmánìyè ni ọmọ tẹ́ rí tó jókòó yìí. Ó kọ̀ dàgbà ni, kò dáná, kò lọ́pọlọ lórí. Ọpọlọ ẹ̀ ti kú, ọpọlọ ẹ̀ abẹ́ ẹsẹ̀ ló wà. Bóyá nígbà yẹn tó yẹ kó ronú jinlẹ̀, kò ronú, ló fi bọ́ síta, tẹnu wá gbé, tó wá ṣe ojúmọ́, tó wá ṣe àyọjúràn, tó ń pè wọ́n ní èmi hypocrite, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ má bínú, mo deserve gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ má bínú, ẹ foríjì mi o, bùrọ̀dá Tani Olohun àti gbogbo family Tani Olohun àti gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Tani Olohun, ẹ foríjì mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣé wá rẹ̀yìn ará Ìlọrin náà, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ yẹn náà, ẹ foríjì mi, ẹ bá ń void ẹ o. Gbogbo nǹkan tẹ́ bá wà lọ́kàn oníkálukú, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ má bínú, ẹ foríjì mi, ire o.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.